Àfá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wo nǹkan tí mo kóra mi sí, ẹ wo oúnjẹ tí mo jẹ.
Ṣé sí?
Mo ti gbàgbé pátápátá pé mò ń gbàwẹ̀. Àbẹ́ẹ̀rí báwẹ̀ mi ti já báyìí. Wọ́n sì ní tí àwẹ̀ téèyàn bá ti mísì àwẹ̀ kan nínú oṣù Ramadan, 60 ní á fi san.
Ah, kò rí bẹ́ẹ̀.
Kí n kúkú máa jẹ oúnjẹ náà lọ.
Kò rí bẹ́ẹ̀. Ẹ dúró, ẹ má jẹ. Tí ẹ̀dá bá gbàgbé láti gbà láti nínú àwẹ̀ tó bá ṣèṣì jẹun tí kò ń ṣe pé ó mọ̀ọ́mọ̀ jẹun, àwẹ̀ rẹ̀ ò já o.
Oh, okay. So téèyàn bá ṣe mistake jẹun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwẹ̀ yín ò já, ẹ máa gba àwẹ̀ yín lọ. Ọkàn lọ́lọ́run bá deal, kò ń ṣe nǹkan tá a ṣe, ẹ ò mọ̀ọ́mọ̀. So ẹ sì ní àwẹ̀ yín. Tẹ́ bá wá jẹ nísìnyí, ìgbà yẹn làwẹ̀ bàjẹ́. Ṣùgbọ́n báyìí ẹ sì ní àwẹ̀ yín. Bismillah. Yeah. Salamu alaikum warahmatullahi wabarakatuh, brothers and sisters. Today we have learned that eating by error during fasting in Ramadan or even after Ramadan does not invalidate your fast in Islam. If somebody forgets and eats or drinks during Ramadan, this does not invalidate his or her fast. Meanwhile, if you remember, immediately you remember, stop eating. Even if you have finished eating or drinking and you eventually remember after, still your fast still valid. Do not eat whenever you remember. This is what invalidates your fast. Join me again tomorrow for another very interesting episode of Ramadan Special with Papa Africa. Until then, make sure you subscribe to this channel if you haven't, and share this video, like it, comment under it. If you have any question regarding what we have done or what we are saying, ask and you will be responded to by the grace of God. See you tomorrow, inshallah. Masalam.